Father, take glory, Son, take glory, Holy Ghost. You deserve it all. Jehovah, you are the Most High. Shaddai, you are the Most High God. Máa jọba lọ, Olúwa, máa jọba lọ láyé mi. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yé o Jésù. Máa jọba lọ, Olúwa. Ọlá lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìjì lẹ́gùn lẹ́ṣin, àwa márídìí lÓlédùmarè. Thank you, God, for all you have done for us.
Wọ́n náà yé yẹmi o. Wọ́n náà yé yẹmi o, ọ̀nà gógó pé o. Wọ́n náà yé yẹmi o. Fèyí Sayọ̀ o, Wálé Ọlá ayé ogun lẹ́yẹ. Ọ̀nà yé yẹmi o. Èyí Olúwafẹ́mi ọkọ Olúfúnmiláyọ̀ o. Èyí Tòlúlọpẹ́ ọkọ Mọ̀túnráyọ̀ o. Èyí Olúwa tóbi. Èyí àárín ọ̀la o. Fèyí Sayọ̀ ìyẹn ọmọ rẹ, ó gbé ọmọ rẹ náà lọ́rọ̀ mi. Orí òkú ọjọ́ bí o. Àyàkọ́lá wọlé o. Ọlábọ̀dé Ògúnnẹ́yẹ o. Gbogbo ẹgbẹ́ Olú látọ̀. Ọmọ èyí mi Kristi o. Àdémùkọ̀mí àyà Fámákin. Ọmọ Joseph, olóyè Joseph Fámákin o nọ́tẹ́. Gbogbo wulẹ̀ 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 olùjí ìlú lẹ́bàá rẹ̀ olóńdó ẹ̀gí. Wọ́n náà yé yèmí o. Wọ́n náà yé yèmí o, ọ̀nà gógó pé o. Wọ́n náà yé yèmí o. Ọjọ́ ńlá wọlé dé wẹ́rẹ́ o, wẹ́ mọ̀ kú oríire. Òní ọjọ́ rẹ̀, ọjọ́ 23, ọjọ́ 23 oṣù kẹwàá gẹ́gẹ́ ni. Ilé Fèyí Sayọ̀ Wálé Ọlá ni wọ́n sì mọ̀ lọ Ayọ̀gún náyẹ. Fèyí Sayọ̀ o, Ayẹ̀kọ́lá wọlé o, Ayẹ̀kọ́lá wọlé Ọlábọ̀dé Ògúnnẹ́yẹ. Ó kú oríire o, ọmọ màmá mi Kristi Adémùkọ̀mí àyà Fámákin, ọmọ Joseph, Joseph, Joseph Fámákin fúnra lára rẹ̀ gbogbo lẹ́ Olùjì pátápátá. Jáde màmá Olúwafẹ́mi, ọkọ Fúnmiláyọ̀ o, màmá Tolúlọpẹ́ ọkọ Mọ́túnráyọ̀, màmá Olúwa tóbi o, Olúwa tóbi lọ́ba, màmá rí ọ̀la o, grandma o, grandma tolúwa ni mí o, tí Olúwa ni mí o, grandma Olúwa ni mo ní, grandma tara Olúwa. Gbogbo àwọn ọmọ rẹ náà ni mọ̀ kí ọ̀rẹ́ lé bàbá tó bí ọlọ́mọ. Olúwafẹ́mi ní gbòǹkì màmá wọn àtà. Tolúlọpẹ́ ní gbòǹkì màmá òun rere dáadáa lábíàmọ́.
Ọlá ní kí ọ̀pẹ lẹ́gbẹ̀rún pẹ̀lú àwọn ọmọ wọn, gbogbo ọmọ àtọmọ ọmọ pátápátá. Wọ́n ní kí ọlọ́ọ̀ni o, wọ́n ní gbọ́dún ọdún kan ní òní fẹ̀yìntì sunkún ọmọ, òní fẹ̀yìntì sunkún ọmọ ọmọ, ó wà ní fẹ̀yìntì sunkún ọkọ, ìwọ náà wà ní kún kékeré. Happy birthday náà ni mọ́ sọ. Wọ́n ní kí ọ̀rẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Kẹ́rẹ́ ẹ̀yin lọ́mọlẹ̀ Olùjẹ́ o, ọmọ Olùjí ní gbogbo lẹ̀ Olùjí pátá o. Ẹ̀yin ló gbogbo máa já òfin, òfin sọ́mọ, òfin sọ́mọ kẹ́yìn o. Ẹ̀yin ló máa juwajuwa lẹ̀kẹ̀ nílẹ̀ Olùjí o. Aráàlẹ̀ Olùjí wọn kì í jẹfọ̀n, bẹ́ẹ̀ ni wọn kì í jáwọ́ ẹran nílé bàbá tó bí yín lọ́mọ, torí pé títí ajálẹ̀ yín jẹ olú òjẹ́ nìyí, ọmọ àwòrán tí wẹ̀ bí òjò. Títí ajá nìyí, ọmọ àpàjá fún ọ̀rẹ́ wọn ẹ̀nà mọ́kò ń wò gbọ́dọ̀ jẹ́yẹ ẹ̀gà. Ẹ̀yin lọ́ máa parun yékété etí oníye mẹ́tu òtógùnbọ̀ fẹ̀rú tọrẹ òròyìn ogun bàràfàgbẹ̀ àgbà òkèrè ọ̀dà òkèrè kúndàrú ohun gbogbo ní tóbi lójú àwọn ọmọ àjàlá oníbùdó kùkùkù òjì oníjẹgà mo níwọ̀n níjò kófó ọjọ́ olóje bá kú wọ́n mú tajà méjèèjì wọ́n fi bọnu torí ẹ̀yìn lọ́mọ tán ajá sùdù dejò lọ ọmọ àparun yékété etí iye mẹ́tu pátápátá porogodo. Kéré òjẹ́ o, ẹ̀yin lọ́ máa rí jògbólógún òròyìn ogun bàrà fàgbẹ̀. Mo kí ọlọ́ni ọmọ olóríire fèrè kẹ́yìn lọ́mọ lábẹ́sẹ̀, ọmọ láìmẹ̀sẹ̀ nìyí àgbẹ̀wò àjòyè ó joyè lọ́yọ̀ọ́lé, ó lòun onírèlé mọ́. Ọmọ arínirìnì abẹ́rẹ́ pòmùyẹ̀kẹ́ pòmùyẹ̀kẹ́, ọmọ abúnibúni abẹ́bú wọ̀ntí wọ̀ntí. Òjẹ́ lọ́mọ adónidóni, ẹ̀yìn lọ́mọ adónidóni, ọmọ àbìdí mọ̀ràn ìmọ̀ràn lé bàbá tóbi ọlọ́mọ. Ayé ògún lẹ́yẹ o, ìrèmọ̀gún ni wọ́n lé ọkọ rẹ ọmọ arọ lẹ́pẹ̀ ìlọ́lọ́lọ́ mọ́kọ́ mi dání. Èmi náà níbọ̀ mùsùlùmọ̀ ló dọ́là méje nìrè méje ní ògún ògún alára ní jaja tajẹrò wọn jàgbé ògún mọ́làmọ́là wọn jẹkuru ògún gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ wọn jẹ jẹja ògún gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ wọn jẹ jẹgi ògún ìlàkọ̀ wọn jẹgbẹ ògún onígbàjámọ̀ ní jẹun orí ojúmọ́ ìmọ̀kọ́ ọmọ alágbàtà mọ̀ mú jẹran ògún ọmọ alágbàtà ní mú jẹran. Olúwa fi sáyọ̀ fi sáyọ̀ wálé ọ̀la yòókù lẹ́yẹrẹ gbogbo ọmọ rọ̀ lẹ́pẹ̀. Ikú òní pa ọ̀rẹ́ wéréwé, àrùn òní sí ọ̀rẹ́ wéréwé, òní fojú sunkún ọmọ àtọ́dúnmọ́dún ló mọ̀ ṣe lórúkọ Jésù Kristi. Ìgbà yóò ní ká ọ, ìgbà.